Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Àríkọ́. Ah, àwọn míì máa ń gbàgbé pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn ní Nàìjíríà ló ń ṣẹlẹ̀ sáwọn tó wà lókè òkun náà. They always focus on themselves, bẹ́ẹ̀ pé àwọn nìkan ló ní problem. Àwọn tó wà níbí náà ní problem. The only thing ni pé olú ẹ̀ máa manage ẹ̀ because kò sẹ́ni tó rán anybody níṣẹ́. But ẹ má máa sọ problem yín fún wa gbé ẹ pé àwọn ò ní problem náà. We have problems too. Some people, bá ṣe ń sọ ọ́ sìn, they diagnose them with terminal disease. Ìrẹ̀wẹ̀sì ti bá wọn. Some people, bá ṣe ń sọ̀rọ̀, wọ́n ti lose iṣẹ́. Ẹlòmíì lóyún, bá ṣe ń sọ̀rọ̀, ó ní miscarriage. Ẹlòmíì ò ní, bá ṣe ń sọ̀rọ̀, wọ́n fire níbi iṣẹ́. Ẹlòmíì ó wà involved in motor vehicle accident tó lè máa mú ẹ̀mí lọ bó ṣe máa tọ́jú, bó ṣe máa tọ́jú mọ́tò ẹ̀ ló máa ṣe máa wò ó sí, bó ṣe máa tọ́jú ara ẹ̀, bó ṣe máa padà síbi iṣẹ́. We going through a lot here too. Bá ṣe báwọn Nàìjíríà ṣe máa ń ronú gbà míì, ó wà appalling because a lot of Nigerians tó wà níbi tẹ́rọ kan ṣì wà lamẹ́ríkà, wọ́n ti wà ní Naija. Ó lè jẹ́ ibi tẹ́ wà lọ kó lọ tọ́ra forí ara wọn pamọ́. Kí tẹ́ ń ṣe tí ìlú yìí sọ, ICE tó ń gbé everybody lọ́lé tó bá ti níwèé. Ẹlòmíì tó tiẹ̀ níṣẹ́ tó jẹ́ pé kò níwèé, ó ń sá kiri ń sìn ní pé kọ́wọ́ wọn má tẹ̀ òun. Ẹ máa rò bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ ní problem. Àwọn tó wà níbí náà ní problem, but ta ni mo fẹ́ ro tèmi fún ni? Àfi bàbá lókè ni la ṣe manage ẹ̀. Some people will call you, ẹ̀ pé wọ́n padà, àwọn fẹ́ mọ̀ bóyá you are even sick on a dying bed. Kò kàn wọ́n. They are focusing on themselves alone. Wọ́n ti gbàgbé pé èèyàn ò lè gbọ́rọ̀ lọ́rọ̀ rò kó fa tiẹ̀ sọ́wọ́. Some people are doing it, but I'm not going to do it at this stage of life. Tí n bá jókòó kí n ro gbogbo owó tí mo ti fúnyàn, tí mo ti fi tọrẹ láyé mi, ó tó kọ́lé sí Nàìjíríà. But wọn ò ro fún mi. Wọ́n tún máa sọ̀rọ̀ ní pé kò nílé, kò nílẹ̀, kò ní lágbájá, kò ní tàmẹ̀dù ní Nàìjíríà tẹ́ bá jẹ́. But ní state tí mo wà yìí, I'm going to focus on myself. Nǹkan táyé bá sọ̀yàn dà, òun ló máa fi bú ẹ. Ẹ má máa rò pé àwọn tó wà níbí náà ní problem. Àwọn míì, wọn ò tí mọ̀ bó ṣe máa san rent wọn, the next rent, wọn ò tí mọ̀ bó ṣe máa san. Ẹlòmíì àti jẹun, ẹ̀yin lè máa sọ pé three square meal. Ẹ̀kan la máa ń jẹun bí abẹ́ méjì. Ta ló ń jẹ square meal, three square meal? Àyèwò ló ní tó máa fi máa jẹ three square meal? Àwọn nurses míì tó ń ṣe 12 hours, tó bá tiẹ̀ lè lọ jẹun fún 30 minutes tó máa ń fún yàn, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn. Ẹlòmíì dẹ̀ ń ṣe 12 hours yẹn 6 days a week, one day ló fi ń nísinmi, which I cannot do it. I've never done it. Ìwọ mo mọ̀ pé life ó wà important ju owó lọ. Ẹ̀mí iṣẹ́ dẹ̀gùn, Ọlọ́run má mú wa. Tó bá sì kì í sán, máa fẹ́ lòmíì rọ́pò ẹni. Wọ́n tẹ̀lé má pe family rẹ pé kò pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn. So ẹ má máa focus on yourself. Don't be selfish and they will help you náà. Àti dúpẹ́ ó ní lára, thumbs up lẹ́lòmíì máa ṣe fún ẹ. Wọ́n dẹ̀ ti yọ ilé ayé lẹ́mí ẹ. No, you are not the only one with problems. People here are facing problems too. Kò sí igi kankan tó ń dáwó sílẹ̀ pé o máa lọ ṣàwọn bí iṣẹ́ ni mo wà yìí. Àwọn ẹgbẹ́ mi míì wọ́n ti retire, but I can't. Ìwọ mo ṣì láwọn bills tí mò ń san. Èyí á dẹ̀ wá nílé ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀ tí wọ́n máa bínú wá fún yín lówó náà, kí ló fáwọn dà? Like God is not watching you. Ẹlòmíì máa beg kú ni because kò show gratitude. Gratitude is a sort of prayer. Tó bá dúpẹ́ oore àná, wàá rí mi gbà genuinely ni. Kò dẹ̀ dúpẹ́ náà, kì í ṣe pé o dúpẹ́ ẹnu àwọn bọ̀ kò dọ́kùn ẹ̀. Ọlọ́run rí ẹ. O lè máa tán rẹ, but o lè tán Ọlọ́run jẹ. O dẹ̀ lè tán àwọn èèyàn every time. People will see through you one day. But ẹ má máa focus pé ẹ̀yin nìkan lẹ ní problem. People here are going through a lot too. Bí ó máa ń bí mi nínú, ẹ pé èèyàn wọn ní pé ń padà. Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Irú ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣẹ̀ mí? I'm over here, you are over there. Tó bá dẹ̀ ṣẹ̀ mí náà, I will tell you pé o ṣẹ̀ mí. Àwọn ẹ̀ṣẹ̀ mi, you overlook it, it's not important. Àìmọye ẹ̀ṣẹ̀, but ẹ máa fàdúrà ran àwọn tí wọ́n ń ṣoore fún yín.
Ẹ dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn genuinely. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ fi ẹ̀mí ìmoore hàn. People are going through a lot here. Òṣìṣẹ́ wà lóòrùn ni, abánináwó wà lábòjì ni, bóyá ìbòjì dẹ̀ ni. Show gratitude, show appreciation, be compassionate, kind. Ẹ mọ iye èèyàn tó jẹ́ pé àwọn èèyàn ló kọ́ wọn lóró, wọ́n ní ẹṣin òníkà nínú. They stop helping anybody. Mo rí bọ̀bọ̀ kan, is a footballer, ó ní, "I don't contact anybody anymore, any of my family members." Imagine, they push him láti má contact wọn. Some people will push you. Wàá kàn wò pé F it, kí n gbájúmọ́rọ̀ ara mi. Má yẹ kó di bẹ́ẹ̀ fáwọn tó ń tọ́jú yín, tó ń ràn yín lọ́wọ́. People are going through a lot here too. Ẹ má focus lórí, ẹ má dẹ̀ máa pèèyàn tó yẹ pé tẹ bá fẹ́ gbowó lọ́wọ́ èèyàn lè máa pèèyàn. Ẹ pèèyàn náà láti béèrè pé ṣàlàáfíà lẹ wà o, iṣẹ́ ń kọ́, àwọn ọmọ ń kọ́ o. Kì í ṣe pé ẹ fẹ́ béèrè owó next week ṣe ń pè ní week yìí. Tó bá di one week after, ṣo lè help me? Tó bá dẹ̀ sọ pé no, àwọn ò lè help yín, ó ti di bínú, ó ti di kanra. No, ẹ ṣiṣẹ́ owó sẹ́wọ́ anybody. Ìgbà mélòó lẹ ti ṣe kankan fónítọ̀hún yẹn rí? Ìgbà wo ní ó wá sílé pé ó wà àwọn fa vacation, tẹ́ ra gàrí kónkóló fún ọ̀ ń bọ̀, ẹ rí ẹ tó ń sun bọ̀lì lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ra bọ̀lì àtẹ̀pà wá fún ọ̀ fẹ́ kúrò nílé, tẹ ní ṣé mo lè ra ata gígún fún ẹ, ṣé mo lè rẹ̀gúsí díẹ̀ fún ẹ? No, múwámúwá ní apá ẹyẹlé yín. You cannot do anything for anybody. Kò right bẹ́ẹ̀ yẹn, it's not good. Bó ṣe ń ṣara ayé ló ń ṣara ọ̀run o. Ó ń rẹ everybody náà. Àgbà tí ń dé every day, every second, every minute, every month, every year. We getting older every day. Ara yìí tó bá yóò máa kọṣẹ́. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Bọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí iná òun ló ń ṣẹlẹ̀ sáwọn tó wà níbí. But show appreciation. Ọlọ́run máa mú gbogbo wa, kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out, ire o.